Àmọ́ kí wa akúkalẹ̀, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi gbogbo tí a bá wà, bí ojú ọjọ́ bá ṣe rí ní gbogbo ibi tí a bá wà, ní orílẹ̀-èdè tí a bá wà, gbogbo ojú tó ń wò mí pátápátá. Ìdí tí mo ṣe ṣe fídíò yìí, nítorí Tọ́pẹ́ Àlàbí ni mo ṣe ṣe fídíò yìí. Ṣùgbọ́n kó tó di pé mo sọ̀rọ̀ lọ lọ títí, torí àwọn kan mú òòlù lọ́wọ́ àti ìṣó wọn ti gba mọ́ Tọ́pẹ́ Àlàbí lágbárí báyìí. Ṣùgbọ́n kó tó di pé mo sọ̀rọ̀ lọ títí, ẹ jẹ́ ká wo fídíò yìí. Nígbà tá a bá wo fídíò yìí tán, màá wá padà sọ̀rọ̀ lórí fídíò yìí. Màá tún wá sọ nǹkan kan, màá mú yín lọ sínú fídíò kan ká tún wò ó. Fídíò yìí, mi fẹ́ jẹ́ kó gùn jù. Ẹ jẹ́ ká wò ó.
Ẹbọ fín nínú ìṣẹ̀ṣe, ẹbọ dà. Ká tó máa bá ètò wa yẹn lọ, ẹ jẹ́ kí a gbọ́ ọ̀rọ̀ tí ó jáde lẹ́nu ìyá wa Tọ́pẹ́ Ìyálóríṣà, Tọ́pẹ́ Àlàbí.
Èmi làbọ̀rú àbọ̀yè, àbọ̀rú àbọ̀yè, èmi làbọ̀rú, èmi làbọ̀yè. Bẹ́ẹ̀ ni, àbíyè ni mí, orúkọ mi nìyẹn. Àbọ̀rú ni mí, àbọ̀yè ni mí, mo dẹ́bọ̀, mo dẹ́bọ̀, mo rú, mo yè.
Gbogbo ọ̀rọ̀ mẹ́rẹ̀ẹ̀rin tó tẹ̀léra yẹn, àbọrú, ilé babaláwo ni wọ́n ti ń jẹ́ bẹ́ẹ̀. Àbọ̀yè, ilé babaláwo ni wọ́n ti ń jẹ́ bẹ́ẹ̀. Ẹbọ fín, ẹbọ dà, tá a máa ń pè ní ẹbọ, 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 ilé babaláwo ni wọ́n ti ń jẹ́ bẹ́ẹ̀. Now, eléyìí tí ó ṣe ìkẹyìn ẹ̀, àbíyè, wọ́n ń jẹ́ bẹ́ẹ̀ ní ìdí ògbóni. Ìyá Tọ́pẹ́ Àlàbí, inú mi dùn sí yín. Olódùmarè kò ní jẹ́ kẹ́ ẹ padà sínú ìgbẹ́ mọ́. Ẹ ti mọ̀nà, ẹni bá dẹ̀ ti mọ̀nà ló máa ń tọ́ àtọ̀pẹ́lẹ̀ dẹ̀ máa tọ́.
Ṣé ti rí fídíò tí a wò tán yìí? Yorùbá sọ̀rọ̀, ẹ má gbàgbé, wọ́n wí pé agbọ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni. Ṣe rí bàbá tó ṣe fídíò yìí? Ooo, mi ò mọ̀ bóyá Tọ́pẹ́ Àlàbí ti ṣe bàbá yìí lọ́nà kọnà tó wá ń wá opportunity, tó wá rí opportunity yẹn, mi ò mọ̀, tàbí kí n sọ wípé ẹni tó bá lórúkọ làbùkún wá káàkiri. Nígbà tí mo wo fọ́nrán tá a wò tán yìí, tí mo wo fídíò yìí, ha, in fact, inú bí mi, ọkàn mi ru sókè pé èwo tún ni màmá yìí tún wá ṣe yìí, èwo ló tún dánwò, èwo ló tún dá lára yìí? Ṣé ewu ìgbà ìtura ni kí n pe léyìí ni, àbí kí ni kí n pè é? Yorùbá sọ pé ìrẹ́ yóò tán wá bẹ́kùbẹ́kù káàkiri, pé ṣé ìgbà tí Ọlọ́run dẹ̀ ti ṣé Ọlọ́run jẹ̀bi pé Ọlọ́run tu Tọ́pẹ́ Àlàbí, Ọlọ́run tu, ó tù lára, ó mú ìnira kù nínú ayé ẹ̀ ló ṣe tó wá ń ṣe ṣé lè ló fẹ́ san fọlọ́run? Ṣùgbọ́n mo fẹ́ ṣe fídíò yẹn jáde kí n fi sọ̀rọ̀ sí Tọ́pẹ́ Àlàbí. Àwọn méjèèjì wọ̀nyí tí ọ̀rọ̀ kàn nínú fídíò yìí, ẹni tó ṣe fídíò yìí, bàbá yìí àti Tọ́pẹ́ Àlàbí, èmi àti ẹnì kankan wọn à ń ṣe bí à ń ṣọ̀rẹ́, ìwọ́n kan pa wá pọ̀. Bàbá tó dẹ̀ ṣe fídíò yìí, oníṣẹ̀ṣe ni, pẹ̀lú bó ṣe fi rẹ̀ hàn yìí, oníṣẹ̀ṣe ni. Ẹ má ṣì mí gbọ́, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, mi ò bẹ́nikẹ́ni jà o. Mi ò dẹ̀ ní kẹ́ni kankan má ṣe ẹ̀sìn tó bá fẹ́ ṣe. Oníkálukú ló lómìnira láti ṣe ẹ̀sìn tó bá fẹ́ ṣe. Tó ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ, mi ń sọ nípa ẹ̀sìn. Then Tọ́pẹ́ Àlàbí náà, à ń ṣe bí à ń ṣe arada tí màá sọ pé àbí nítorí mo fẹ́ mo ṣe fídíò yìí láti fi gbé tàbí láti fi bá ẹnìkan jà. Ṣùgbọ́n mo kàn ṣe fídíò yìí nítorí pé kí la fẹ́ gbà nínú ká máa ba ọmọ ẹnìkejì lórúkọ jẹ́? Èrè kí ló wà ń bẹ̀ fún wa? Èrè kí ló wà ń bẹ̀ fún wa? Ní fídíò yẹn, ẹni tó bá wò, tó bá fi jọ́ọ̀jì Tọ́pẹ́ Àlàbí, kó ẹ jẹ́ kó ká lọ, kó jẹ́ ká jọ lọ wo fídíò tí mo fẹ́ play next yìí. Ṣe mo nígbà tí mo fẹ́ ṣe fídíò yẹn jáde pé kí n fi ṣí Tọ́pẹ́ Àlàbí níyè pé èwo tún ni gbogbo eléyìí báyìí, ẹ̀mí Ọlọ́run wá tọ̀ mí wá, ó ní kí n search fún fídíò yẹn gangan, ibi tí Tọ́pẹ́ Àlàbí ti kọ orin yẹn jáde, kí n lọ wò ó, kí ló bí orin yìí jáde. Ṣẹ́rí, ká má parọ́ tanra wa jẹ, nígbà tí mo wo fídíò yẹn ní a kì í máa ń ṣíwájú ẹlẹ́dẹ̀ẹ́pẹ̀ẹ́dẹ́, àti pé ẹni tó ṣe fọ́nrán yìí jáde tó fi sọ̀rọ̀ sí Tọ́pẹ́ Àlàbí yìí, pé ẹlẹ́bọ ni, oníṣẹ̀ṣe ni.
Ó mọ̀ọ́mọ̀ ṣe ohun tó ṣe torí á ṣàwo gbogbo fídíò yẹn kó tó lọ yọ ìwọ̀nba yẹn jáde tó fẹ́ lò. Ó sì mọ̀ pé téèyàn ò bá lọ wo original copy gangan gangan, ministration yẹn gangan gangan láti ilẹ̀ kó tó débẹ̀ yẹn, kò sẹ́ni tó máa fojú re wo Tọ́pẹ́ Àlàbí tó bá jẹ́ Kìrìsìtẹ́nì tòótọ́. Nígbà tí mo wo fídíò, ẹ jẹ́ ká jọ lọ wo fídíò yìí kí wọ́n á padà wá, kí wọ́n á sọ̀rọ̀ ní ráńpẹ́ lé lórí, torí mi fẹ́ jẹ́ kí fídíò yìí kó gùn jù. Ẹ jẹ́ ká dìjọ wò.
Ẹ ti ń gbẹ́bọ̀ wá ń gbogbo ọjọ́, ẹ máa gbélẹ̀ kẹ́ ẹ tó dé. Oore tó ṣe ti gbẹ́, ó ti kọjá ẹbọ tẹ́ ẹ gbé wá. Ṣáà rí pé kẹ́kù paradà kẹ́ ẹ dẹbọ́ bẹ́tà.
So.
Ẹ gbẹ́bọ wá lánàá ní sùúrù.
Èmi gangan lẹbọ, mi ò dẹ̀gbéra mi kọríta.
Hey! Hey!
Olórí àlùfáà ní gbẹ̀bọ, òun ló gbé mi lọ́wọ́. Wọn ó gbé mi sókè lé ọwọ́ wọn kí èmi kó má bàa fi ẹsẹ̀ mi gún òkúta. Ẹgbọrọ kìnìún àti ejò ńlá lèmi fi ẹsẹ̀ mi tẹ̀ mọ́lẹ̀ torí mo jẹ́ ẹbọ ni. Bí mo ò bá kí ṣe ẹbọ, bí wọn ò bá wá kí ṣe ẹbọ, Olúwa ṣe wá ń gbà mí. Báyé bá gbẹ́bọ sórí tàwọn ní.
Ṣé ẹ ti wá rí ìdí tí ẹ ti rí ohun tó mú èmi lẹ́bọ, àbọrú àbọyè, àbíyè ní mí, àbí ṣé tí ohun tó mú jáde? Àkọ́kọ́ náà, ẹ má gbàgbé pé Tọ́pẹ́ Àlàbí Yorùbá ni, kì í ṣe Ìgbò, kì í dẹ̀ ń ṣe Haúsá. Ṣé crime wà níbẹ̀? Ẹ̀ṣẹ̀ wà níbẹ̀? Àṣìṣe wà níbẹ̀ pé kéènìyàn lo èdè abínibí rẹ̀? Àbíyè tó ń dárúkọ kò túmọ̀ sí pé èèyàn jẹ́ lẹ́bọ. Orí òkè tó ti ṣe ministration yẹn, orí òkè bàbá àbíyè lẹ́dẹ ni, orí òkè bàbá àbíyè ẹdẹ ni. So ó ní í ṣe gbólóhùn yẹn tó bá lo àbíyè, tó bá lo àbíyè nítorí ibi tó ti ṣe ministration yẹn, kò tí ì sọ ohun tó burú jù ńbẹ̀, kò tí ì sọ ohun tó burú jù ní pé èmi làbí àbíyè ní mí, èmi làbíyè. Èfọ̀n kó má tẹ̀ wá jẹ́ kó má tiẹ̀ ibi tó ti lo tó ti kó má jẹ́ ibi tó ti ṣiṣẹ́ ìránṣẹ́ yẹn gangan pàápàá. Kò sẹ́ni tó lè lo gbólóhùn àbíyè náà. Ẹ̀rẹ́ bí àbíyè ẹ̀ ní bí àbíkú o. Kò sẹ́ni tó lè lo gbólóhùn yìí náà, ọ̀rọ̀ àdúrà ni náà. So kò túmọ̀ sí pé èèyàn jẹ́ babaláwo, ó jẹ́ ẹlẹ́bọ, ó jẹ́ oníṣègùn, ó jẹ́ ògbóni. Kò túmọ̀ sí dẹ́ èmi lẹ́bọ, èmi lẹ́bọ, èmi lẹ́bọ. Bí àìmọye ibi tí Bíbélì ti dákọ ẹbọ, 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 ẹbọ. Even gan Bíbélì gan sọ, ó ní pé ẹrú ẹbọ ọpẹ́ sí Olúwa. So kí gbogbo nǹkan wọ̀nyẹn kò tí ní ṣe pé káwá máa wá káwá fa ibi tá a fẹ́ fi ba ènìyàn pé tá a lè rí lò, tá a lè pọ́n lé, tá a lè pọ́n wọn léwé lé lórí láti fi ba tẹnì kejì jẹ́. Kí la fẹ́ gbà níbẹ̀? Èmi mọ̀ bóyá Tọ́pẹ́ Àlàbí ṣe bàbá yìí ni o. Ọ̀ ká sọ pé ẹni tó bá lórúkọ ni àbùkù máa ń wá káàkiri. Eléyìí náà, message tí mo tún fẹ́ sọ yìí, message ló jẹ́ fún Tọ́pẹ́ Àlàbí pé kó kíyèsára, kó kíyèsára. Bíbélì sọ pé ẹni tó dúró kó kíyèsára kó má bàa ṣubú. Ó sì ní ká máa gbàdúrà, ká sì máa kíyèsára, nítorí àwọn tó gbé òòlù lọ́wọ́, tó múṣó lọ́wọ́, tí wọ́n fẹ́ gbà mọ́ àwọn ológo, àwọn olórúkọ lórí, wọ́n pọ̀ rẹpẹtẹ. So ẹnìkan ló ti gbá ìṣó, ló ti gbá mọ́ Tọ́pẹ́ Àlàbí lórí yìí. Mo gbàdúrà fún ọ, Tọ́pẹ́ Àlàbí, ní orúkọ Jésù pé ọgbẹ́ tí ìṣó yìí tó ti mú bọ́, kí ẹ̀jẹ̀ Jésù kó wò sàn lórúkọ Jésù, kó wò sàn. Torí níbi tí ẹnu dé, ẹsẹ̀ ò débẹ̀. Ó ṣe gbogbo èèyàn tó tiẹ̀ máa wo fídíò tèmi lọ padà lọ wò yẹn, ọ̀rọ̀ bàbá yìí nìkan náà máa gbọ́ báyìí, tó jẹ́ pé bóyá wọ́n ti ní tó ti jẹ́ olólùfẹ́ Tọ́pẹ́ Àlàbí tẹ́lẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ni máa kórè rẹ̀. Ṣùgbọ́n mo gbàdúrà, gbogbo àbàwọ́n yẹn, ẹ̀jẹ̀ Jésù á bá ọwọ́ ẹ̀ dànù ní orúkọ Jésù. Torí ìgbà tí mo wo fídíò yẹn tán, mo rí pé kì í ṣe nǹkan tí Tọ́pẹ́ Àlàbí mìnì, kì í ṣe nǹkan tó mìnì nìyẹn bí ẹni yẹn ṣe bá a gbé e. Àmọ̀ràn mi fún yín ni pé ẹ máa gbàdúrà, kẹ́ máa kíyèsára. Bẹ́ẹ̀ ni Bíbélì sọ. Ó lẹ́ni tó dúró, tó rò pé òun dúró, ó ní kó kíyèsára kó má bàa ṣubú. So àwọn ènìyàn ń ṣọ́ wa, àwa ni Bíbélì tí wọ́n ń kà. Nípasẹ̀ wa ni ọ̀pọ̀lọpọ̀ fi ń tẹ̀lé Jésù. Bíbélì dẹ̀ sọ, ó ní pé ká má ṣe lo òmìnira wa fún ayé yìí. Ó lé ẹnikẹ́ni tó bá mú ọ̀kan nínú àwọn kékeré yìí kọsẹ̀, ẹ̀yin náà mọ ègún tó tẹ̀lé. Torí náà ńkọ́, ẹ jẹ́ ká ṣọ́ra nínú ìwà àti ìṣe wa.
Àti nínú ọ̀rọ̀ ẹnu wa. Ohun tí a bá ń ṣe, tí a bá ń sọ, ẹ jẹ́ ká kọ́kọ́ gbé yẹ̀wò, ká rò lẹ́ẹ̀mejì ká tó ṣe síta. Yóò dára fún wa. Èmi ọmọ yín, Evangelist Daniel Taiwo Ọlọ́fin Ṣàwò, aka Only Jesus, láti iléeṣẹ́ tá ti mú fídíò yìí jáde ní Daniel T Films àti Only Jesus TV. Ẹ bá wa share ẹ, ẹ bá wa like ẹ, ẹ dẹ̀ bá wa comment bákan náà. Àwọn tó máa bú èbú á bú èbú, àwọn tó máa yìn á yìn, ìyẹn ò ní ṣe. Àlàáfíà ní fún wa.